Olúwa gbà yín, bàbá àtọ̀ wá. Olúwa fagbára rẹ̀ hàn. Jésù lónìí, Olúwa ṣe ìyanu ńlá nínú ayé ẹnìkankan lórúkọ Jésù. Olúwa bú jáde. Bàbá, nínú ayé wa lónìí, Olúwa bú jáde. Bàbá, nínú ayé wa lónìí, náwó agbára rẹ̀. Jẹ́ ká lè yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa o. Oore ọ̀fẹ́ láti wá síwájú Ọlọ́run. Oore ọ̀fẹ́ láti rí àánú gbà níwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí, èyí tó pọ̀ ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí, èyí tó fún wa. Oore ọ̀fẹ́ láti mójúbọ rẹ̀ o. Ọlọ́run ó mà ṣeun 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 o. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tọ́lọ́run fún ọ lónìí èyí láti tọ̀ ọ́ wá. Jésù, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi gbogbo. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ ní gbogbo ọ̀nà. Oore ọ̀fẹ́ rẹ tí ò lákàwé. Oore ọ̀fẹ́ rẹ lẹ́nu iṣẹ́. Oore ọ̀fẹ́ rẹ nínú ilé mi gbogbo. Oore ọ̀fẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Oore ọ̀fẹ́ rẹ tí mò ń rí gbà. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá yìí. Jésù máa ṣeun o. Jésù máa ṣeun o. Jésù máa ṣeun o. Jésù máa ṣeun o. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run, dúpẹ́, kó dúpẹ́ fún Ọlọ́run. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ náà. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí, èyí tá à ń rí gbà ní gbogbo ìgbà. Oore ọ̀fẹ́ ńlá èyí tá à ń rí gbà lórí ayé wa. Oore ọ̀fẹ́ ńlá tá à ń rí gbà. Oore ọ̀fẹ́ ńlá ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù Olúwa mà ṣeun. Jésù Olúwa mà ṣeun. Ọba tó pọ̀ nípa tagbá ó ṣe. Kábíyèsí ńlá ó mà ṣe. Bẹ́ẹ̀ kó mọ rírì orí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ kó mọ rírì orí Ọlọ́run nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ kó mọ rírì orí rẹ̀, orí Ọlọ́run ní gbogbo ọ̀nà. Jésù mà ṣeun o. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. O ṣeun ní gbogbo ọ̀nà. O ṣeun. O ṣeun. O ṣeun. O ṣeun. O ṣeun. O ṣeun. Tá a bá mọ inú rò yẹ ká mọ pẹ́ dù. Ká wo orí Ọlọ́run tí Ọlọ́run ti ṣe inú ayé wa. Ká wo orí tí bàbá ti ṣe inú ọ̀nà wa gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù. Mo dúpẹ́ ní gbogbo ọ̀nà. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó ti dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ bá mi ṣí Psalm 118. Mo fẹ́ kó dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ kó dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Tẹ́ bá ka Psalm 118 yẹn, kẹ́ tó bá mi wo Psalm 117. Ẹ tẹ́ kọ́ ka Psalm 117, 117, kẹ́ tó ka 118 yẹn. Mo fẹ́ kó ṣí Bíbélì rẹ̀ sí 117, Psalm 117. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ olóore ọ̀fẹ́.
Ẹ máa yin Olúwa, ẹ̀yin orílẹ̀-èdè gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ẹ yìn ín, ènìyàn gbogbo.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nítorí tí ìṣeun àánú rẹ̀ pọ̀ sí wa.
Bẹ́ẹ̀ni.
Àti òtítọ́ Olúwa dúró láéláé. Ẹ yin Olúwa.
Hallelujah. Ó ní ká máa yin Olúwa o, torí òun ṣe ohun rẹ̀ pọ̀ sí wa, torí àánú rẹ̀ ó dúró láéláé. Ó ní ká máa yin Olúwa. Ẹ ká yìn ní gbogbo ọ̀nà. Bọ́ Ọlọ́run mà ṣeun, mo dúpẹ́ o. Mo dúpẹ́, mo dúpẹ́ o. Ẹ Psalm 118 yẹn, verse 1 to 5, orí kìíní sí ẹsẹ̀ karùn-ún. Psalm 180, 180.
Ẹ fi ọpẹ́ fún Olúwa.
Bẹ́ẹ̀ni.
Nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí Ísírẹ́lì kí ó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí ará ilé Árónì kí ó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí àwọn tí ó bẹ̀rù Olúwa kí ó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé. Mo ké pe Olúwa nínú ìpọ́njú, Olúwa sì dá mi lóhùn níbi ààyè ńlá.
Hallelujah. So gbà pé lónìí Ọlọ́run yóò dá ọ lóhùn níbi ààyè ńlá. Ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ nínú ayé rẹ, mo fẹ́ kó mọ̀ pé yóò dá ọ lóhùn níbi ààyè ńlá. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa.
Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mọ̀ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mọ̀ ṣé o. Jésù ṣe, ó ṣé bàbá mi àgbà. Jésù ṣe, ọba tó pọ̀ nípa tí agbára, ó ṣé o. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe é. Jésù ṣé o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ó mọ̀ ṣe lórí ayé mi o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Ìbánikárí Olúwa, ilẹ̀ aṣú, ilẹ̀ àmà sátẹ̀lé, ilẹ̀ aṣú, ilẹ̀ àmà. Dúpẹ́. Ilẹ̀ aṣú, ilẹ̀ àmà sátẹ̀lé, ilẹ̀ aṣú, ilẹ̀ àmà. Ilẹ̀ aṣú, ilẹ̀ àmà sátẹ̀lé, ilẹ̀ aṣú, ilẹ̀ àmà. Ilẹ̀ aṣú, ilẹ̀ àmà sátẹ̀lé, ilẹ̀ aṣú, ilẹ̀ àmà. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù. Ilẹ̀ aṣú, ilẹ̀ àmà. Bàbá mímọ́, ilẹ̀ aṣú, ilẹ̀ àmà. Fún ẹni tó bá mọ núrò ni o, tó bá mọ núrò, tó bá ka oore Ọlọ́run, tó bá wo ibi tó dé lónìí, tó ti ń bọ̀ láyé, tó sì fi tí Ọlọ́run mú dé, tó mọ̀ pé kò ṣe nípa agbára ló fi débi tó dé láyé yìí. Ó dọ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú ọ débẹ̀. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe lórí ayé mi o. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe lórí ọ̀nà mi. Jésù alágbára gíga, mo gbé ọ ga. Ẹlẹ́rù ni, mo yìn ọ́. Ọba tó tó bẹ́ẹ̀, mo yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu rẹ. Mo sì dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé mi lónìí. Nítorí pé mo mọ̀ pé ọ̀rọ̀ mi ò sú ọ, kò sú Ọlọ́run. Ẹ ò bá wà láàárọ̀ títa níwájú ẹ, inú ẹ̀ gan dùn sí ni. Ẹ tó bá yàtọ̀ mọ̀ pé òun sọ pẹ̀lú ìgbàgbọ́. Olúwa, mo dúpẹ́ pé ohun tó ṣe nínú ayé mi lónìí, ó ṣohun ọ̀tun tí gbogbo ojú ó sì rí, tó sì mọ bá mi yìn ọ́ lógo. Olúwa, mo dúpẹ́ pé ó ṣohun àrà nínú ayé mi o. Ẹlẹ́rù ni, ó ṣohun ńlá nínú ayé mi, ló ṣe ńlá nínú ayé àwọn ọmọ mi. Ó ṣohun ńlá ní ìrìn àjò mi gbogbo. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká lérò pé àdúrà yìí, ẹ ẹ ìgbà tí mo ti mo mọ̀ pé aago 8 èyí tí jẹ́ ti àwọn Europe yẹn yóò jẹ́ ti Yorùbá. Yorùbá náà mo kúkú sọ, kò sí òyìnbó ń bì. So Yorùbá náà ni ó jẹ́. Jẹ́ kí n make it clear. Three about, is it 2 hours now or 3 hours? This five after five, 8 o'clock, about 3 hours time. Lẹ́yìn ìgbà wá parí nísinsìnyí mo yẹn ń sọ̀rọ̀ yìí ni o, aago 8 Amẹ́ríkà bí a tún padà wá, ìyẹn á ti wà lóru gbà yẹn lágbàdúrà lábẹ́rẹ́ ìṣòro tiwa. Àwọn tó wà Nàìjíríà yẹn, so á bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ á sì wà lọ́wọ́. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo ti dé o. Olúwa, ṣe tèmi lónìí. Kéèyàn bá ń gbàdúrà, kádùá gbà ní ohun tó ṣe pàtàkì, kó o gbàdúrà kí àdúrà gbà ní. Olúwa, mo ti dé o, ó ṣe tèmi lónìí. Mazita ladu dayabo sata. Gbàdúrà, Olúwa, mo ti dé o. Olúwa, ṣe tèmi lónìí nínú àdúrà yìí ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Tèmi ò gbúdọ̀ lé mọ́mẹ́. Ó yá, pé orúkọ Jésù. Àánú àdúrà yìí, Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Gbàdúrà màkàtàlì àzádà. Gbàdúrà, Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́ màsú tàlíàbà. Ó yá, pé orúkọ Jésù yẹn. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe ní àdúrà yìí sẹ́. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá. Olúwa, dáhùn níbi àyè ńlá. Olúwa, dáhùn níbi àyè ńlá.
Olúwa dáhùn. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe nínú àdúrà yìí. Orúkọ Jésù yẹn. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Ọ̀nà àbáyọ ńlá là fún mi ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbogbo tó wọnú ayé mi, ó yá, ó yá, ní orúkọ Jésù. Gbogbo tí ò rọrùn kàtàlì àbò sàtà, gbàdúrà ní àdúrà yìí. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa jẹ́ kí n rí ṣe o. Olúwa jẹ́ kí n rí ṣe o. Olúwa jẹ́ kí n rí ṣe. Olúwa jẹ́ kí n rí ṣe. Olúwa jẹ́ kí n rí ṣe. Gbàdúrà sẹ́, mo ní kí Ọlọ́run kó jọ̀ọ́ kó jẹ́ kí n rí tèmi ṣe. Ó yá, pọ orúkọ Jésù, pọ orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa jẹ́ kí n rí ṣe. Olúwa jẹ́ kí n rí ṣe. Olúwa jẹ́ kí n rí ṣe ní orúkọ Jésù. Níbi àyè ńlá, dá mi lóhùn. Gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ orúkọ Jésù. Olúwa, má dákẹ́ sí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi ń fẹ́ ìbẹ̀wò ńlá. Ọ̀rọ̀ mi ń fẹ́ ìdásí. Ọ̀rọ̀ mi ń fẹ́ ìtúsílẹ̀. Ọ̀rọ̀ mi ń fẹ́ ìwòsàn. Olúwa, má dákẹ́ nítorí ọ̀rọ̀ mi. O ò gbúdọ̀ dákẹ́ o. O ò gbúdọ̀ dákẹ́. Olúwa, má dákẹ́ torí ayé mi, má dákẹ́. Olúwa, dá mi lóhùn. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù. Màkà tàlíàbà, orúkọ Ọlọ́run, má dákẹ́ o. Olúwa ò ní dákẹ́ ni. O ò ní dákẹ́ o. O ò ní dákẹ́. Olúwa, gbè mí níjà. O ò ní dákẹ́. Olúwa, jà fún mi. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó gbè ọ́ níjà. Olúwa, gbè mí níjà. Olúwa, jà fún mi. Ó yá, pé orúkọ Jésù yẹn. Yàkàtà yàgàdẹ́ tàyà. Ó yá, pé orúkọ Jésù. Màtálíàbà, pé orúkọ Jésù. Àníṣẹ́ ní orúkọ Jésù pé kí Ọlọ́run kó má dákẹ́. Olúwa, má dákẹ́ o. Olúwa, má dákẹ́. Olúwa, má dákẹ́. Olúwa, má dákẹ́. Gbàdúrà pé kí Ọlọ́run má dákẹ́ nítorí ọ̀rọ̀ mi ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá o. Ní orúkọ Jésù, orúkọ Jésù yẹn pé Ọlọ́run má dákẹ́ o. Olúwa, má dákẹ́ nítorí ọ̀rọ̀ mi. O gbúdọ̀ dákẹ́. Bàbá mi ò gbúdọ̀ dákẹ́ o. Orúkọ Jésù. Olúwa, má dákẹ́. Bàbá, dá sí ọ̀rọ̀ mi lónìí. Olúwa, dá sí. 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 Gbàdúrà pé kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run ò gbúdọ̀ dákẹ́. Bá mi ò gbúdọ̀ dákẹ́ o. Ní orúkọ Jésù, ò gbúdọ̀ dákẹ́. Orúkọ Jésù yẹn pé kí Ọlọ́run má dákẹ́ nítorí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi fẹ́ àbẹ̀wò. Olúwa, dá sí. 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 Gbàdúrà kí Ọlọ́run kó dá sí ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó dá sí ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó dá sí ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó dá sí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kẹ́ ẹ bá mi wo Psalm 119 verse 22. Psalm 119 verse 22. Ó porúkọ Jésù. Tó bá ti gbàdúrà yẹn, bá mi kà á. Ó porúkọ Jésù. Àníṣe Ọlọ́run, mo gbé wá o. Mo gbé ọ̀rọ̀ mi wá. Ìwọ ló ní kí n wá o. Ìwọ ló ní kí n tọ̀ wá. Olúwa, mo ti dé. Eléyìí ó wúwo jù fún mi ni.
Mú ẹ̀gàn àti àbùkù kúrò lára mi.
Ó ní kó mú ẹ̀gàn àtàbùkù kúrò lára mi o. Ẹ má kà lọ.
Tí èmi ti pa ẹ̀rí rẹ mọ́.
Torí pé èmi pa ẹ̀rí rẹ mọ́. Ó ní kó mú ẹ̀gàn àtàbùkù kúrò lára mi torí pé èmi pa ẹ̀rí ìwọ Ọlọ́run mọ́, torí pé mo ti fi ọ́ ṣe bí ìsádi mi. Ó porúkọ Jésù. Mo ti dé. Ọlọ́run jọ̀ọ́, ó yá, mú kú òsẹ́ ní gbogbo ẹ̀gàn àtàbùkù èyí tí ayé fi ń lọ ayé mi, gbogbo ẹ̀gàn àtàbùkù èyí tí ń bẹ lórí ọ̀rọ̀ mi, tó ń bẹ lónú ayé mi o, ní orúkọ Jésù Olùgbàlà, mú kúrò. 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 Gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò má bá yàn dulẹ̀, má bá yàn dulẹ̀ o. Má bá yàn dulẹ̀, má bá èèyàn dulẹ̀, má bá yàn jà ẹ, má bá yàn jà sórí ilẹ̀, má bá yàn jà sórí ilẹ̀. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá, ibi orí mi àti dára, mo débẹ̀ o. Ó yá, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó ibi orí mi àti dára. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Kábíyèsí, ibi orí mi àti dára, mo débẹ̀ o.
Kábíyèsí, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Bàbá, ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Ó yá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára sẹ́, mo débẹ̀ o. Ó yá o, ibi orí mi á ti dára. Ó yá, gbàdúrà o, ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Ó ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ó ibi ayé mi á ti dára, mo débẹ̀. Bàbá, ibi orí mi á ti dára. Ọlọ́run ṣé o, ó yá, ibi ayé mi á ti dára, mo débẹ̀. Ó yá, ibi orí mi á ti dára, mo gbégbé sẹ́. Ibi ayé mi á ti dára, ó yá, ṣàtúnṣe. Ó yá, ibi orí mi á ti dára. Ó yá, gbàdúrà. Ó yá, ibi ayé mi á ti dára, mo débẹ̀ sẹ́. Ó yá, ibi orí mi á ti dára. Ai, màkáyọ̀ àṣàyà. Ó ibi orí mi á ti dára, mo débẹ̀. Ó yá, ibi ayé mi á ti dára, ó débẹ̀ o. Tí Ọlọ́run ò bá ṣe, ta ló tún fẹ́ ṣe? Ah, ibi tó o bá àfi tó bá pé tó yẹ pé ọ̀dọ̀ wòlíì ló wá, wòlíì ò lè ṣe nǹkan kan. Ẹ pé pásítọ̀ ló ń wá káàkiri, pásítọ̀ ò lè ṣe túẹ́túẹ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó yẹ pé ọ̀dọ̀ Ọlọ́run ló wájú, Ọlọ́run ló mọ̀ pé ó wà ní gbogbo ìgbà tó bá ń gbàdúrà yẹn, ó dáa kó orí tiẹ̀ ṣe. Tí ò bá rí gbà wájú Ọlọ́run, níbo lèèyàn ti fẹ́ rí? Wá ṣàlàyé tó o bá ti rí ń bì níwájú èmi kọ́ o. Tó o bá ti ibi tí èèyàn méjì tàbí mẹ́ta bá ti wà, mọ̀ pé tẹ́ ẹ̀ tiẹ̀ síbi tí mo wà yìí, ṣùgbọ́n ẹ̀ ń gbọ́ mi. Ó níbi tí méjì tàbí mẹ́ta bá ti wà, ó ní òun Ọlọ́run wà níbẹ̀. So ayẹ́kẹ́ gbàgbọ́ pé ibi tó wà yẹn, Ọlọ́run tó bá ti ń gbọ́ mi, tó ń gbóhùn mi yìí, Ọlọ́run ti wà níbi tó wà yẹn, tó yà fòun ṣọ̀kan ni. Ó ní bẹ́ẹ̀ lòun wà pẹ̀lú ẹ o. Ní ìgbà tí Ọlọ́run bá wà pẹ̀lú ọ, tó o bá tó wá rí tiẹ̀ ṣe wájú rẹ̀, ah ah, níbo ló tó wá fẹ́ rí Ọlọ́run o? Ó ṣàtúnṣe sẹ́ni. Mo débẹ̀, mo gbórí mi dé kàídà ó sàkáyà, mo gbé ayé mi dé màúrà bàtìdàyà, mo gbé ayé àwọn ọmọ mi dé màárì àsàtàlẹ́bò. Porúkọ Jésù yẹn, ó yá, porúkọ Jésù. Ó yá, Ọlọ́run, mo débẹ̀ lónìí. Ó yá, ṣàtúnṣe ńlá. Ó yá, ṣe, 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 torí mi ṣe, atóríṣe, tú orí mi ṣe ní orúkọ Jésù. Gbọ̀nyà mi dànù ní orúkọ Jésù. Mú àbùkù mi kúrò, mú ẹ̀gàn mi ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà bí kọ́lọ́run kó mú kúrò gbogbo agbára tí ń gbé mú ní orúkọ Jésù. Kàkà tàlẹ́ àrà ní orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń sọ̀rọ̀ lè pàákàpà, ó yá, pa wọ́n lẹ́nu mọ́. Àǹdàlàwà kó tàlẹ́ à. Gbogbo agbára tí ń yọ ṣùtù ètè, ó yá, ó yá, ó yá, Ọlọ́run, pa wọ́n lẹ́nu mọ́ sẹ́. Bàbá, kó o ṣe tèmi. Ó yá, ṣe tèmi láṣẹ pé màsí dàgàbà. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, pọ orúkọ Jésù yẹn. Ó yá, kọ́lọ́run kó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yẹ. Àyìnlé mi bá mi gbé Jésù ga, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yẹ. Àyìnlé mi bá mi gbé Jésù ga sá, kí.
Jésù, àníṣe ó dandan ni ayé kó kí mi nínú ọdún ìṣẹ́. Ayé kó kí mi nínú ọdún ìṣẹ́. Ayé kó kí mi nínú ọdún ìṣẹ́ pé mo kú oríire. Ẹni tó bímọ, à ń kí kú oríire ni o. Mà áfra dídàkà pladàkàpà. Ẹni tó lọ́kọ láyé tó ń jó mùkẹ́mùkẹ́, màkà tàlíàkàpà, ayé ó kí kú oríire. Tó bá tiẹ̀ bínú jọ yẹn, wọ́n tiẹ̀ sọ yẹn sí ọ. Yèkà flando pradúdàgàbà. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó di dandan kí mi sẹ́ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó já sọ́pẹ́, ọ̀rọ̀ mi kó já sí àǹbàtàlíàbà. Gbàdúrà lórúkọ Jésù, ọ̀rọ̀ mi kó já sí ọpẹ́, ọ̀rọ̀ mi kó já sọ́pẹ́. Gbàdúrà lórúkọ Jésù. Màtú tètè tẹ́lẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ayé kó kí mi kú orí inú ọdún ìṣẹ́. Olúwa mú lé mi lọ́wọ́ ohun tí mò ń wá sẹ́. Olúwa mú lé mi lọ́wọ́ ohun tí mo béèrè. Màtálíàbà, ó yá, ayé kó kí mi kú orí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé kó kí mi kú orí. Àwọn ọ̀run, gbàdúrà, gbàdúrà pé ayé kó kí ọ kú orí lọ́dọọdún ìṣẹ́. Òun lẹ kó gbárí rẹ, òun lẹ kí èrè kó wá, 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 èrè kó wá. Gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 91 verse 15 to 16. Psalm 91 verse 16, verse 15 to 16. Hallelujah. Psalm 91. Psalm 91 verse.
Òun ó pe orúkọ mi, èmi ó sì dá a lóhùn. Èmi ó pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú. Èmi ó gbà á, èmi ó sì bu ọlá fún un. Ẹ̀mí gígùn ni èmi ó fi tẹ́ ẹ lọ́rùn.
Èmi ó sì
Èmi ó sì fi ìgbàlà mi hàn án.
Bẹ́ẹ̀ ni, ẹ tún kà lẹ́ẹ̀kan sí, ẹ bá mi kà lẹ́ẹ̀kan sí.
Òun ó pe orúkọ mi,
Òun ó porúkọ mi, Èmi ó sì dá lóhùn.
ó sì dá a lóhùn.
Ẹ má kà lọ.
Èmi ó pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú.
Èmi ó pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú.
Èmi yóò gbà á.
Èmi ó sì gbà á. Ọlọ́run yóò gbà á. Èmi ó sì bu ọlá fún
Èmi ó sì bu ọlá fún un.
Ó ní ẹ̀mí gígùn lòun ó fi tẹ́ lọ́rùn, òun ó sì fi ayọ̀ ìgbàlà.
Ó sì ìgbàlà.
Ai kàkàlì sára, ó porúkọ Jésù. Ó tó gẹ́ o, ó dá kó gbà mí, ìtìjú tó gẹ́ ní orúkọ Jésù. Ó gbà mí ni olófin ayọ̀ gbàlà hàn mí, olófin ẹ̀mí gùn tẹ́ mi lọ́rùn. Olúwa gbà mí ní orúkọ Jésù lọ́wọ́ ogun tó lé mi ká, ní orúkọ Jésù, lọ́wọ́ ogun adúrótini, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ní orúkọ ogun tó bá bẹ̀rẹ̀, ní ogun tá a bí ọ sí láyé. Ọlọ́run gbà mí o. Ẹni tí ń bínú ìyá rẹ ti ń bọ ọjà lèkálì àwùsàtàríà wà áfra tó dèkè plàdà. Ó pọ orúkọ Jésù. Ọlọ́run gbà mí, ó gbà mí, ó ló fàyọ̀ gbàlà hàn mí, ó ló sì fi ẹ̀mí kùkù tẹ́ mi lọ́rùn. Ó gbà mí ní orúkọ Jésù. Gbà mí o, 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 gbà mí o lọ́wọ́ pa òkùnkùn ní orúkọ Jésù, lọ́wọ́ àbá òkùnkùn, lọ́wọ́ ète òkùnkùn ní orúkọ Jésù, lọ́wọ́ àmọ̀tẹ́kùn ènìyàn ní orúkọ Jésù, lọ́wọ́ abatẹnijẹ́, lọ́wọ́ ayíre dànù. Olúwa gbà mí, Olúwa gbà mí ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó porúkọ Jésù. Àní ní ìkóríta kò yé mi tí mo wà yìí, Ọlọ́run fi ọ̀nà àbáyọ fún ayé mi. Gbà mí èèyàn wà ní kò tiẹ̀ ní yólú ẹ̀ gbà tó bá ṣe títí títí tó yẹ pé pàbó ló ń já sí, bó ṣe ń gbá tó ṣe ń gbélé ń bọ́lẹ̀ ẹ o, èyí ò tí ì débi tó yẹ pé àgbàpọ̀ bá ṣe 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 táwọn pa ìwo ni kí báwọn tó ń ṣe wá ṣe báyìí, gbogbo àwọn yòókù wọn fi lẹ̀ ni. Àwọn tó dé lẹ́yìn olúwẹ̀ ló tún lọ ẹ̀ tún gbà ẹ bó ṣe ń ṣe rèé, bó ṣe ń ṣe lórílẹ̀‐èdè yìí, gbogbo wọn ń lọ fẹ́fẹ́fẹ́ ni. Wọ́n wá dẹni tó mọ̀ ṣe wájú wọn pẹ̀ kí ló wá ń ṣe ń lu iná kí ní ṣe ẹni bàbá yóò kò mọ̀ síríọ̀sì. Arákùnrin kan wà gbàtà ayé ń wò títí tí ayé ti ń sọ̀rọ̀ sí kí ló jẹ́ òní para lọ sílé báyìí kọ́ lọ wẹ orí ẹ̀ sá. Ṣùgbọ́n gbà tí bàbá mi gbèsè rẹ̀ dé, gbogbo àwọn yòókù ló ẹnu wọn wò ó wọ wò pámú ní lọ́jọ́ kan, nítorí pé Ọlọ́run kò gbàgbé o. Latali bratu talia mazite teliaba matotoliaba. Gbàdúà gbàdúà masẹ tẹlẹba bàtà ọ bàtàlíàbà. Ó porúkọ Jésù. Olúwa fa ayọ̀ gbàlà mi, ayọ̀ gbàlà mi, Olúwa fi hàn mí.
Lọ́wọ́ àìní, lọ́wọ́ àrọ́mọbí, ní orúkọ Jésù, lọ́wọ́ àìríṣẹ́, ní orúkọ, lọ́wọ́ àìníwèé gbèlú, ogun bó ṣe rí kàkàrí òṣùtà kò tẹ́ mi lọ́rùn o. Ní orúkọ Jésù, ní ìkóríta tí kò yé mi tí mo wà yìí, ọ̀nà àbáyọ la o, kò mọ̀ yé mi, ó yé o. Ní orúkọ Jésù, agbára mi ò ká, agbára rẹ ká o. Ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, màsú tẹlẹba màtótóyà màtàtà gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run má gbàgbé mi. Wọ́kọ́wọ́ gbogbo ọwọ́ kọ́ tá a nà sórí ayé mi o, Ọlọ́run gé ọwọ́ ìdáná, ó gé ni, ó gé ni, ó gé. Olúwa gé ọwọ́ ìsígbó, ó gé ọwọ́ ìdáná. Ọwọ́ kọ́wọ́ tá a nà sórí ayé mi sẹ́, ẹni tí ń na ọwọ́ ibi sórí ayé mi, orúkọ Jésù, mahali asata mahali atali àbúkà prada ya, lórúkọ Jésù, ó yá, gé ọwọ́ ibi dànù. Orúkọ Jésù, Olúwa gé, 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 gé. Ọlọ́run kó gé ọwọ́ ìdànù. Ó dẹ kó gé dànù ni, ó dẹ kó mú ọwọ́ ìkó lórí ayé mi, ọwọ́ ẹ̀gẹ̀ yìí ó bàkáyé bẹ sílẹ̀ kó de bẹ sáyà. Ó bá gbàdúrà kí Ọlọ́run kó mú ọwọ́ ìjáde, ọwọ́ ibi kó mú kúrò lórí ayé rẹ sẹ́. Ó mú kúrò ní, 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 ní orúkọ Jésù. Orúkọ Jésù sẹ́, Olúwa mú ọwọ́ ibi kúrò, Olúwa mú ọwọ́ ìtìjú kúrò, Olúwa mú ọwọ́ ayé kúrò lórí ọ̀rọ̀ mi sẹ́. Olúwa mú ọwọ́ ìtìjú kúrò, Olúwa mú ọwọ́ ayé kúrò. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ẹni tí ń fún ọ lọ́bẹ̀ jẹ, ó bá gbàdúrà kàkà kàtàlíàbá sàríàbà kórèbà. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, mú kúrò, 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 mú kúrò. Gbàdúrà, mú kúrò, gbàdúrà kọ́lọ́run kó mú ọwọ́ ibi kúrò lórí àrọ̀ rẹ, ọwọ́ ẹ̀gàn, ọwọ́ ìtìjú, ó mú kúrò ní o bá mi o, ó mú kúrò ní orúkọ Jésù, ó mú kúrò ní làkàlíàdà lè sátìyà. Porúkọ Jésù yẹn, ó yá, porúkọ Jésù, ó yá, mú ọwọ́ ibi kúrò lórí ọ̀rọ̀ mi sẹ́, ó mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó dára ojú pé àdúrà ń gbà o, àdúrà ń gbà. Tó bá lè gbà á, àdúrà ó ṣiṣẹ́ fún ọ. Kò yẹ pé kó tún gbà á nìkan, kó wá ní ìgbàgbọ́ lórí ohun tó ń gbà. Ó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa àti ẹ̀ ní ìgbàgbọ́. Gbà tó wá gbàdúrà, Olúwa mú kúrò. Gbà tó tún jí láàárọ̀ tó pé, "Mo mọ̀ pé kí ni a ṣì wà ń bẹ́ẹ̀." Ìgbà wo ni kò mú kúrò? Sátánì á fi hàn ẹ́, Sátánì á fi hàn ẹ́ pé ó wà ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n sọ pé kókó ó sì wà ń bẹ́ẹ̀, ìwọ ló ò ní gbà fún ni. Gbà tí ẹ bá gbàdúrà tí ẹ pé Ọlọ́run ṣe kankan, á fi hàn ẹ́ oṣooṣù àṣírí pé kí ni ẹ ṣì wà ń bẹ́ẹ̀. Wọ́n ló máa gba ó ti wọ́n ló gbàgbọ́ ẹ̀, ó wà mú gbàgbọ́ ẹ̀ kó ju tí Sátánì fi hàn ọ́ lọ. Àníṣe Ọlọ́run ti ṣàṣepé ilé iná ni mo mọ̀, ó lè wà ń bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ti mú kúrò tó ní kí ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ ni o pé kí nǹkan gbàdúrà ẹ yànyànyà yànyà, no, no, ẹ sì gbàgbọ́. Ẹ bá mi ṣí James orí 1, ẹ o, ìwé James orí 1, ẹ kó mẹ́rin mọ̀ kó pé àdúrà pẹ̀lú ìgbàgbọ́ ni. Nígbà ọ̀pọ̀lọpọ̀ à ń gbàdúrà, à ń gbà á, ṣùgbọ́n ìgbàgbọ́ ní Ọlọ́run ni. Ìgbà James orí 1, hallelujah. Ìgbàgbọ́ ni, ìgbàgbọ́.
Jákọ́bù, ìránṣẹ́ Ọlọ́run àti ti Jésù Kristi Olúwa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀yà 12 tí ó tú káàkiri, àlàáfíà. Jákọ́bù orí 1 ní James.
Ṣe Jacob ni, Jacob ló ń jẹ́ Yorùbá?
Yorùbá, Jákọ́bù.
Ẹ Jacob wọn ní Jacob. Ó yẹ ẹ bá mi kà James orí 1, ẹ máa kà lọ́ ma, ẹ máa kà.
Jákọ́bù, ìránṣẹ́ Ọlọ́run àti ti Jésù Kristi Olúwa.
Bẹ́ẹ̀ ni.
Sí àwọn ẹ̀yà 12 tí ó tú káàkiri, àlàáfíà. Ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá bọ́ sínú onírúurú ìdánwò, ẹ ka gbogbo rẹ̀ sí ayọ̀, kí ẹ sì mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ yín ń ṣiṣẹ́ sùúrù.
Ẹ máa kà lọ, ẹ máa kà lọ.
Ẹ jẹ́ kí sùúrù tó ṣe iṣẹ́ àṣepé, kí ẹ̀yin kí ó lè jẹ́ pípé àti àìlábùkù, kí ó má kù ohun kan fún ẹnikẹ́ni.
Ẹ máa kà lọ, orí 5, ẹ máa kà lọ, ẹ máa kà lọ.
Tó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run.
Kó béèrè lọ́wọ́ Ọlọ́run.
Fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí kì í ìbániwí.
Tí kì í ṣe ń bá ni wí, a ó sì fi fún.
Wọ́n béèrè ní ìgbàgbọ́, ní ìgbàgbọ́.
Kó béèrè ní ìgbàgbọ́.
Aláìsiyèméjì rárá.
Ẹ bá mi ka orí 6 yẹn.
Ìgbàgbọ́ aláìsiyèméjì rárá, nítorí ẹni tí ó ń ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwá bì sẹ́yìn, tí a sì ń rú sókè.
Bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa.
Hallelujah. Ó ní ẹni tó bá ń gbàdúrà o tí ò sí ìgbà kò sí bò ó, èèyàn ò bá lo gbogbo àkókò látàárọ̀ dalẹ́ tó wí tó wí tó wí. Ó ní irú èèyàn bẹ́ẹ̀ tí ń gbàdúrà tí ò ní ìgbàgbọ́ pé Ọlọ́run ṣe, kó má rí pé òun á rí nǹkan kan gbà o. Ó ní ẹni náà ò lè rí, kò lè rí o. Ìgbàgbọ́ ni. Olúwo ti ṣèyí fún mi. Sátani á gbé wá, á fi hàn ẹ́. Ọgbà èèyàn lè gbàdúrà fún ìwòsàn pé Ọlọ́run wò mí sàn, orí ẹ o. Ìgbà tó bá yá, orí yẹn lè máa wà ńbẹ̀, ṣùgbọ́n kó dúró lórí ìgbà pa níṣẹ́ Ọlọ́run ti ṣe lé iṣẹ́. Ìgbàgbọ́ rẹ lọ́run fẹ́. Gbogbo àwọn tí Jésù wòsàn, gbogbo àwọn tí Jésù tú sílẹ̀, ìgbàgbọ́ wọn ní o. Mo sọ pé kò ń ṣe wòlíì kan ní ògbọ́n wòlíì kan ní ẹni pásítọ̀ kan, Ọlọ́run lè lò wọ́n. Mi sọ pé Ọlọ́run ń lo wòlíì, ó ń lò ó, ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ ló máa mú Ọlọ́run láti sọ nǹkan sínú ọkàn wọn, láti sọ sínú ayé ẹ. Jésù kò mọ̀ pé arábìnrin yẹn kò mọ̀ ẹni tó ń tó orísun ẹ̀jẹ̀ yẹn, kò tiẹ̀ mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ìgbà tí arábìnrin yẹn fọwọ́ kan orísun ẹ̀jẹ̀ rẹ̀, ó rí pé ìwòsàn dé. Ìgbàgbọ́, ó ní ìgbàgbọ́ rẹ ó mú ọ ní ara dá. Ó ní ìgbàgbọ́ rẹ ó mú ọ lára dá. Ó ní ìgbàgbọ́ rẹ ó ló mú ọ lára dá. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo gbé ayé mi dé. Àtúnṣe ńlá kó wọnú ayé mi lọ. Àtúnṣe ńlá kó wọnú ọ̀nà mi lọ. Àtúnṣe ńlá kó wọnú ayé mi. Olúwa, ṣàtúnṣe ńlá. Olúwa, ṣàtúnṣe ńlá lórí ayé mi ṣẹ́. Gbogbo agbára kágbára ní orúkọ Jésù ètí ń ṣiṣẹ́ lòdì, gbogbo agbára kágbára ètí ń ṣiṣẹ́ bàjẹ́, gbogbo agbára kágbára ètí ń ṣiṣẹ́ fàsẹ́yìn lórí ayé mi lónìí, ní orúkọ Jésù, Olúwa báwí, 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 Olúwa báwí. Mo gbọ́rọ̀ ayé mi dé ní orúkọ Jésù. Olúwa ṣèyanu, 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 ṣèyanu. Gbàdúrà, ṣèyanu, óyá, ṣèyanu, ṣe, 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 ṣe. Gbàdúrà kọ́lọ́run kó ṣèyanu, ìyanu ńlá kó ṣe, ìyanu ńlá kó bú jáde, ìyanu ńlá kó fara. Ó yá, porúkọ Jésù yẹn. Olúwa, ṣèyanu ọdún inú ayé mi. Ó yá, ṣe bá mi ṣe. Alágbára gíga ṣe, alágbára gíga ṣe. Olúwa ní agbára, Olúwa ní agbára, Olúwa ní agbára, Olúwa ní agbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ gbogbo agbóhun tí ayé sọ kò ní ṣeé ṣe fún mi, gbogbo ohun tí ayé sọ kò ní ṣeé ṣe fún àwọn ọmọ mi. Ah, téèyàn ò bá múra dáadáa, kò ní ṣeé ṣe o. Téèyàn ò bá múra dáadáa, kò ní ṣeé ṣe. Tó ń táyé bá sọ pé kò ní ṣeé ṣe, ah, tọ́lọ̀ ò bá dá sí, kò ní àwọn ní jẹ́ kó ṣeé ṣe. Ó gbogbo ń táyé sọ pé kò ní ṣeé ṣe, mi ì gbúdọ̀ bá ilé kú o ní orúkọ Jésù. Eléyìí ò gbúdọ̀ bá mi lọ ní orúkọ gbogbo ń táyé sọ pé kò ní ṣeé ṣe, gbogbo táyé sọ pé kèmí ìdí láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìgbàlà mi lónìí o ní orúkọ Jésù. Ẹ dìde fún ìṣẹ́gun mi lónìí o. Ẹ dìde fún ìtúsílẹ̀ mi lónìí o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde o ní orúkọ Jésù. Gbogbo agbá tí gbogbo táyé sọ pé kò ní ṣeé ṣe, ohun táyé sọ pé kò ní ṣeé ṣe nínú ayé rẹ, orúkọ Jésù, kí ogun ọ̀run kó dìde o. Ó yẹ, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde o. Ẹ gbè mí jà o, ẹ jà fún mi, ẹ gbẹ̀tọ́ mi wá o ní orúkọ Jésù. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù. Ọmọ Ọlọ́run ò ní bí ni àbí ọkọ Ọlọ́run ò ní láyé. Ó yẹ, ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ó yá, ẹ dìde, ó yá, ẹ dìde, ó yá, ẹ dìde, ó yá, ẹ dìde, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Làkàtàríàbà màtúrà gàyà. Ó yá, porúkọ Jésù, kẹ́yìn ogun ọ̀run kó dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa, má gbọ́ ọ̀tá láyè láti dọ̀nà ayé mi rú. Ọ̀tá tó dáa, wọ́n fẹ́ sọ di tí ò da. Eléyìí tó tẹ̀tù ń bẹ lọ́run fún pé kékeré o sì manage ara rẹ ni. Ẹ̀jẹ̀ àjẹ́ àmà manage ara mi, ẹ̀ ṣàánú mi o. Kí n gbọ́dọ̀ tí manage ara rẹ, wọ́n sọ pé manage yẹn tún pọ̀ jù. Ẹ o, manage yẹn tún pọ̀ jù pé manage wo ló manage? Ó porúkọ, ó tún manage ara ẹni o. Ọ̀tá ò fẹ́ kó tiẹ̀ di ó tiẹ̀ ń sọ fún pé báwo wá ni a ṣe ń ṣe díẹ̀ díẹ̀, àṣà ń rówó yẹn san. Ó tún sọ pé ó tún rí san. Ó lórúkọ Jésù, ó yá yá, Ọlọ́run dìde jà fún mi lónìí ní orúkọ Jésù. Olúwa, jà fún mi lónìí. Ó yá, jà fún mi lónìí. Gbàdúrà kọ́lọ́run kó jà, kó gbẹ̀ lọ́wọ́ ogun. Gbogbo èèyàn tó ní kò ní ṣeé ṣe, gbogbo agbá tó ní kò ní ṣeé ṣe sẹ́, àní gbogbo ohun kóhùn tó ní kò ní ṣeé ṣe, mayaka plado kò prada, gbogbo agbákagbára tó ní kò ní ṣeé ṣe, gbogbo ohun kóhùn, gbogbo ètekéte ènìyàn Gbogbo àbákàbà, ó yá, ó yá, ó yá, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ orúkọ Jésù. Àníbi tí ayé dúró, ibi tí ayé dúró sí nítorí tèmi, àwọn ní kó má lọ́kọ. Ọ̀pọ̀lọpọ̀ wa ní kó iṣẹ́ àjẹkó lọ lọ́kọ, kò sí problem. Ẹ̀ka bó ṣe máa bímọ ńbẹ̀ ni. Ẹ wo ẹgbẹ́ kó bá tó bá bẹ̀ tó aláyẹ bá jọ pé àwọn ẹ filẹ̀ ẹjọ́ bí ọmọ. Àwa rí bá àwọn ọmọ yẹn ṣe wá máa di ẹni ńlá láyé. Àwọn àrí bí ó ṣe àwọn bá jẹjẹ wọn bá àwọn káwọn ọmọ wa dín ńlá o. Ọgbà tó mọ wa, àwa rí bí ó ṣe wá gbádùn rẹ̀ tí yóò wá jẹ́. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn dín ńlá. Ẹ ẹ bó òun ṣe wá máa gbádùn kínní yẹn, bó ṣe máa lábẹ̀ yẹn. Ibi táyé sọ pé òun dóde sí fún mi láyé, wọ́n ní kó má lọ ló èbó, o ti wà ń bẹ, ẹ jẹ́ ó máa lọ. Ẹ fẹ́ ẹ jẹ́ ó lọ, ẹjọ́ rìn, kó mú nǹkan wálé ní andalaboka plada. Ó pọ̀ orúkọ Jésù. Ibi táyé dóde mi dé, Ọlọ́run kọjá lọ síbẹ̀ o. Ní orúkọ ẹgbọ́ ọ̀run lábẹ̀ sí nà wọ́n. Ibi tí ọ̀tá mi dóde mi dé, ẹ fi lẹ̀ àyíká lè síta yà, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ ọdún yìí lè frado kaplada kaplada kòtálíàbà ní orúkọ Jésù. Ibi táyé sapá wọn dóde mi sí, ó yá, ó yá o, ẹ̀yin ogun ọ̀run, ẹ kọjá lọ bẹ̀, ẹ kọjá lọ bẹ̀. Ó yá, ó yá, ẹ palẹ̀ wọn mọ́. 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 Ó yá, ó yá o, ní orúkọ Jésù, dìgbòlù wọn bàbá. Ní orúkọ Jésù, nà wọ́n lọ́rẹ̀ ọ̀run àndìlẹ̀ àtàyà. Olúwa dìgbòlù wọn. Olúwa nà wọ́n lọ́rẹ̀ ọ̀run. Ó yá, nà wọ́n, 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 nà wọ́n ní orúkọ Jésù. Àníbi tán dóde ọ̀ sísẹ́, ibi táyé sọ pé àwọn dóde ẹ fílẹ̀ à ń dóde ń bí yẹ. Ẹ gbọ́, jẹ́ kó ló, ẹ jẹ́ kó bí, ẹ jẹ́ kó lóyún, ẹ jẹ́ kó lóyún. Màá yí rẹ̀ bá káyọ̀ bá kó rẹ̀ bá ó wá kú bí ó ṣe bí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni nǹkan kan ṣẹlẹ̀. Arábìnrin yìí ó ló ẹlẹ́ẹ̀kẹta, ó ti lóyún, tó ti lóyún, tó ti lóyún, tó ó tún wá kú ọjọ́ tí ó bí. Ẹnjọ́ tí mo gbọ́ ìtọ́ tó ń sọ fún mi, ó bà mí níjẹ́ lọ́pọ̀lọpọ̀. Ó lóun ti wọ́ ọmọ láti jọ yìí. Ó lè tó wá sọ fún dókítà pé, "Dókítà, sọ ẹ ṣàánú, ẹ bá ń gbé ọmọ ẹ jáde." Wọ́n ti ṣe ẹ ṣe bí kinní kan ló ń ṣe ní ọlọ́lọ́mọdé, wọ́n ṣe ABS or IVI ọ̀la kí ni tó wọ́n yẹn ó ti ṣe. Yẹn tó wá ń bẹ dókítà yìí pé ó bá jọ ó bá ń gbé ọmọ ẹ jáde kíákíá, kọ́ ọmọ tó jáde, ọmọ tó kú o. Gbogbo ibi táyé ti ń pa mí lẹ́kún o, tó ní kọ́ Ọlọ́run jọ, tó ní kò ní ṣeé ṣe. Santaliaba, ta ló sọ pé mo ṣẹ̀wọ̀n láyé tó lóun ò ní dáríjì? Ta ló ní màmá mi ṣẹ̀wọ̀n tó lóun ò ní dáríjì? Ta ló sọ pé òun ò fẹ́ gba nà mí? Ta ló pé òun ó bà mí ló jẹ́ báyìí màkáìlì ṣáìdà? Ta ló pé òun ó dòó tí ọ̀rọ̀ mi ènìyàn alágbá náà? Olúwa kọlù o, Olúwa kọlù agbára yìí o. Olúwa gbé ṣubú lónìí, kó ṣubú yakata ní Olódùmarè, kó mọ dìde mọ́láyé afrakataria dayìnrán bẹ́ẹ̀ màkàyàbá tóní kò mọ̀ ṣe, kò mọ̀ ṣe. Ta ló ní kò fò kò nìṣó? Ó yá, ó yá, ó yá, ó yá wa. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà. Ó yá, ẹ dìde, ó yá, ẹ dìde, ẹ dìde, ẹ gbà mí. Àfàkàìlì àṣàyà lọ́wọ́ ẹni tó jù mí lọ, tó fìyà jẹ mí ní orúkọ Jésù. Àndẹ̀lẹ̀bàkàdàkàjà lọ́wọ́ èèyàn tó ní wọ́n dà mí lóró níṣẹ́. Ó yá, ẹ yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o ní orúkọ Jésù. Ó yá, ẹ dìde fún ọ̀rọ̀ mi. Ẹ dìde wá, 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 ẹ dìde wá ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, mo orúkọ Jésù yá. Màtálíàbá ó tàlíàbá màyẹ́bà kúrò káyìlíbà síra. Ó yá, orúkọ Jésù, gbúwàdúwà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà bàbá. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Òṣì ò yẹ mí ṣá, àmúbọ̀ ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ó yá, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Èèyàn kan fẹ́ kó porúkọ Jésù, kó gbàdúrà yìí. Ayé má jẹ́ òun bo orin jẹ́ mọ́ mi lọ́wọ́. Mo rí kíní yẹn wà lọ́wọ́ ẹ o, ṣùgbọ́n ayé wọ́n ń pinnu láti wó dànù. Ó wà ọwọ́ rẹ báyìí rẹ, kíní yẹn wà lọ́wọ́ rẹ.
Ìgbọ́n ayé wọn ń pinnu pé kí ni iṣẹ́ àwọn ò bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ó ti gbà already. Ṣùgbọ́n wọ́n fẹ́ wo ná kàyádà kárí ẹ̀ ó sàtàyà. Ó porúkọ jẹ́ ayé ò gbúdọ̀ bó orin jẹ́ mọ́ mi lára, kò gbúdọ̀ bọ́ ń jẹ́ mọ́ mi lọ́wọ́. Lórí ayé àwọn ọmọ mi o, orin ò gbúdọ̀ bàjẹ́ nínú ayé mi, orin ò gbúdọ̀ bàjẹ́. Ọlọ́run, lórúkọ ìbí wọ́n ló fún mi, ìwọ ló gbé mi lọ́wọ́, ìwọ ló ṣètò rẹ̀ fún mi. Ìpinnu rẹ̀ fún ayé mi nìyẹn. Ayé ò gbúdọ̀ bóore jẹ́ mọ́ mi lára o, kò gbúdọ̀ bóore jẹ́ mọ́ mi lọ́wọ́ o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ẹ gbà mí o. Mo sá wá o, mo sátọ̀ yìí wá lórúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ gbà mí lórúkọ Jésù. Mo wọ bí àbò lọ, mo wọ bí ìsádi lọ, ẹ gbà mí. Kàkà tàdíàdà, ayé ò gbúdọ̀ bá orin jẹ́, kò gbúdọ̀ yí dànù. Ire orin ò gbúdọ̀ bàjẹ́. Èrò mi fún aráyé kò gbúdọ̀ bàjẹ́. Èrò mi fún aráyé kò gbúdọ̀ sọnù. Gbúọ̀ gbúọ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. A máa ṣe oore ọ̀fẹ́ nísìnyí. Ẹ mo sọ pé mi ní àkókò, ìrìn àjò wa sì pọ̀. Láago 8, ẹ wọ́n tó wà lóru, ẹ̀wọ́n tó bá dẹ̀ sí lóru, tó yẹ pé o tún fẹ́ gbórí wọlé sí fún oríire láyé, ó lè wá bẹ́ẹ̀ náà láago 8. Aago 8, ok, ká sọ pé aago 6 ti lù báyìí. Mo fẹ́ make it easy pé in 2 hours time a máa padà wá. Mo kàn fẹ́ make it easy fún gbogbo àwọn tó wà lórí ẹ̀ bá wà ní ibikíbi tí ẹ bá wà. 2 hours time, ẹ kàn máa padà wá. A máa ṣe ní èdè Yorùbá, ẹ máa fi sédè Yorùbá. Ṣùgbọ́n tí n bá rí ẹni tí ò gbọ́, tí ò bá gbọ́, tó bá gbọ́ ti òyìnbó, mi ì fẹ́ kán kọ́ mi. Ṣùgbọ́n mo rò pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní London yẹn, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé mọ̀ pé Yorùbá lẹ̀ ń sọ. So ìdí tí màá fi switch yẹn nìyẹn. Ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ alágo kan yẹn, kò ní jẹ́ èdè òyìnbó, kò ní jẹ́ èdè Yorùbá, because mo ti mọ̀ pé àwọn míì tí ò gbọ́ Yorùbá wà ń bẹ̀, àwọn tó mo mọ̀ bẹ́ẹ̀. So mo mọ̀, ó ti dá mi lójú pé mi ì gbọ́dọ̀ dánwò pé kí n sọ di èdè Yorùbá nìkan, àfi tí ẹ kí n bá alternate nìkan ló kù tí mo. Ṣùgbọ́n so ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ ra fi eléyìí sí tí aago 1 òru wa kò lè jẹ́ ti òyìnbó, kò lè jẹ́ ti Yorùbá. Ṣùgbọ́n mo lè máa ọ̀tá tí máa mọ̀ pé àwọn Yorùbá ló wà ń bẹ̀ ju o. Má jẹ́ iṣẹ́ bẹ́ẹ̀, jẹ́ kí sọ́dọ̀ òyìnbó tí máa ẹ̀kọ́ kan, mo kàn lè máa switch it over. Kò sí lè tọ́lọ́run ò gbọ́. Ọlọ́run á ṣe ìyanu ayé wa, ìyanu kí ìyanu ṣàṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n lágo 2 hours time a máa bẹ̀rẹ̀ míì nísìnyí. Ẹ ò má sùn. Tẹ bá wá, mo fẹ́ ká wá sọ fún àwọn èèyàn. Ẹ ò yẹn gan ni ìyẹn náà tó wá kú o. Tí n bá wò ó, ẹ pa ẹ Yorùbá náà pọ̀ mọ́ọ̀chì, ẹ máa yí padà. You want Yorùbá, okay. Ẹ sọ fáwọn èèyàn, tẹ́ bá sọ fáwọn èèyàn pé tí n bá wo èèyàn bẹ́ẹ̀, tí n bá wo àwọn èèyàn tó wà lórí ibẹ̀ tó bá pọ̀ jù, máa sọ́ dé òyìnbó. Pásítọ̀ ẹ̀ tún threat ni ó ti o. Hallelujah, kí gbogbo ẹ̀ náà lè dání o. So ẹ̀yin tẹ́ bá wà ní California, tẹ́ wà ní California yẹn, á wá jẹ́ aago 5 tiwa ní aago 5 àárọ̀ wa. Á wá jẹ́ ìwọ tó wà ní California, á jẹ́ aago 2. Ẹ̀yin tẹ́ wà ní other state tó tún wà behind, á wá jẹ́ so láago 5, aago 5, aago 5 ọ̀dọ̀ mi ń bì ajá. Ẹ jẹ́ kí n ṣe àsọ fún yín pé aago 2 ẹ̀yin tẹ́ wà ní California, aago 2 yín. Ẹ̀yin tẹ́ wà ní 1 hour behind California, aago 1 òru lágbàdúrà tiwa. In Canada, what time in Canada? Canada, aago 1 ni. Tó bá jẹ́ pé time wa ń bì ní, tó bá jẹ́ pé time aago 1 òru ọ̀dọ̀ wa ní Canada ní àdúrà òru ṣòru wa bẹ̀rẹ̀. Aago 1 Canada tòsí ń bí ni. But ẹ lè kópa náà aago 8 náà, ẹ lè gbà náà, ẹ tún lè ju wẹ́rẹ́wẹ́rẹ́ díẹ̀ náà, kò pọ̀ jù náà. But aago 1 lòru tiẹ̀. Nǹkan fẹ́ ká sọ rèé, mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ yìí. Make sure pé ẹni tó bá wà ní àdúrà yìí, òru mo fẹ́ kó jẹ́. But a lè wà àdúrà ní aago 8, a lè wà láago 8, kò sí problem, a lè wà. Ṣùgbọ́n ní ìgbà tí wọn náà, ohun tó fi òru, nǹkan tí ta fi ń gbàdúrà yìí, ohun tí a fi òru ṣe sínú ayé rẹ̀, Bíbélì náà fi ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. Ó nígbà tí ọmọ ènìyàn sùn, bẹ́ẹ̀ ni, ó nígbà tí ọmọ ènìyàn sùn, ẹni ọ̀tá wá ló da nǹkan bẹ́ẹ̀. Gbà tí èèyàn bá ń sùn náà ni ojú àlá lọ́lọ́run máa ń lò láti báyàn sọ̀rọ̀ láyé. Ó máa ń lo ojú àlá. Ìjẹ́ nìkan wà láàrin níbí, Gba lójú àlá, lójú èèyàn kì í lálàá, èèyàn lè rí ìṣípayá o, kéèyàn máa wò, kó má sùn, kó máa rí pé kó rí ìṣípayá yẹn wà. Ṣùgbọ́n ní gbogbo ìgbà míì a máa ń sùn ni. Sátánì náà dẹ̀ ó mọ ọ̀nà yẹn, òun náà mọ ọ̀nà yẹn pé ibi tọ́lọ́ máa ń lò fún yín rè, ibẹ̀ dẹ̀dẹ̀ náà gbà wọlé. Ìgbà tó o sùn lóru dẹ̀dẹ̀dẹ̀ndẹ̀, ẹ o, tó o sùn, ẹ o, ẹ wò ní ọ̀tá wá. So wa tá máa gbàdúrà yẹn láti jẹ́ ká wà ní òru, pé gbogbo ohun tó fi òru wọnú ayé mi o, gbogbo ohun tá a fi òru ṣe sínú ayé àwọn ọmọ mi, pé kí Ọlọ́run kó parẹ́. So ìwọ tó máa gbàdúrà yẹn, o láti wà lóru, o láti wà aago 12 láti kọjá, ẹ ò sí aago 3 láti gbàdúrà yẹn. So ẹ̀yin tẹ́ wà London, aago 2 hours time, 2 hours time ẹ máa wá nísìn. Ẹ ṣe ká fi bẹ́ẹ̀ aago 2 hours, ẹ ṣe padà alágo 2, 2 hours time báyìí ẹ padà wá. Ọlọ́run á ràn wá lọ́wọ́, ìyanu á ṣẹlẹ̀. Ẹ kí n gbàdúrà fún wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run aṣọ yẹn, kọ́lọ́run kó wọ̀ ọ́ láṣọ yìí. Olúwa wọ̀ mí láṣọ ògo. Olúwa faṣọ, Olúwa mú aṣọ ìbànújẹ́, Olúwa fàya lọ́rùn mi. Ah, ó fàya ni. Gbogbo táyé tán rán fún ọ pé ẹ ṣáà bá ń gbé wọ̀, ẹ máa ń gbé kiri. Gbogbo aṣọ ìtìjú ìtáyé gbé sí mi lọ́rùn, Ọlọ́run fàya o, ó fi jóná ni o, ó fi jóná o, ó fi jóná o, ó fi jóná o. Gbogbo tó ń pa mí lẹ́kún, gbogbo tó ń mú mi sọkùn, gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, gbogbo tó ń mi sá àwọn ẹgbẹ́ wa mẹ́yẹn, ẹ má jẹ́ ń lọ bá wọn, ẹ má jẹ́ ń lọ bá wọn. Kí ló dé tó fẹ́ lọ bá wọn? Wọ́n á tún béèrè pé báwo lọ̀rọ̀ iṣẹ́ mi náà ni ó ti sú mi. Ayi màkàlì sáyà, ẹ má jẹ́ ń lọ bá wọn. Ẹbí ń ṣe mítìn, ẹ má jẹ́ ń lọ bẹ̀. Ò ní wálé ni, mi wálé. Tó kí ló tó wá? Mi lè wá ní o ti pé gbogbo èèyàn ní pé wọ́n ló wá, ìwọ nìkan ló wálé láti jọ́ yìí, o wálé, gbogbo èèyàn wálé, o tẹ̀sẹ̀ pé o ti lọlé, o ti pẹ́ tó ti kúrò, ṣùgbọ́n o lè wá. Ọlọ́run jọ, o tún wá, o tún rí nǹkan kan, o tún sápamọ́. Ẹ má jẹ́ ọmọ kí mo dé. Àkàkárì kárì bàkàdà, kí ló dé? Kí mo fẹ́ fún wọn? Mi ní nǹkan tí ń fún wọn. Ó yá, ọ̀pọ̀ orúkọ Jésù, Ọlọ́run ṣàtúnṣe ńlá, Olúwa ṣàtúnṣe, fàṣọ ìyà dànù, fàṣọ òṣì dànù, fàṣọ ẹ̀gàn dànù, nómijé mi bàbá, nù dànù, nù dànù. Gbọ́dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. 2 hours time is 1 hour. Yeah, 1 hour in UK. Bẹ́ẹ̀ ni, òrùlẹ́wà ìbórùlẹ́wà. Yes, 2 hours time is 1 hour in UK. Yes, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo mọ̀, bẹ́ẹ̀ ni, ẹ ṣé. Òrùlẹ́wà báyà ti wà lóru, kò bá jago 12, báyà ti bọ́ ságo 12, àfi tó yẹ pé orílẹ̀-èdè yìí tí ìṣàgo 12 nìkan ló kù. Ẹ wò wọ́n náà yẹn, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé sà, àmì Ọlọ́run yín lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣorí, ẹ jẹ́ ká ṣorí ọ̀fẹ́. Àdúrà rẹ ti gbà, ayọ̀ rẹ kún, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristu Olúwa wa, àmín. So ẹ̀yin tẹ́ bá wà ní Maryland, tẹ́ bá wà ní Amẹ́ríkà o, ẹ lè bá wọn kópa láago 8 sí o. Ẹ lè bá wọn, ẹ lè wà ń bẹ̀, kò yẹ pé ẹ̀sìn, ṣùgbọ́n wà á wá padà wá gba tiẹ̀ lóru. Ó dán kó wà lóru, ó lè kó pọ̀ jù náà, ṣùgbọ́n ó dán kó wà lóru ni o. Wà lóru. Ẹ bá tá a bá ṣe bó ṣe ní ká ṣe, á rí bó ṣe yẹ kó rí. Tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe, á rí bó ṣe yẹ kó rí. Ah, kí ló ń sọ? Ẹ ṣe bó ṣe tí wọ́n sọ fún pé tí Ọlọ́run sọ fún, tó sọ fún Námánì pé kó lọ wẹ̀ lódò, tó bá ṣe ohun tó yàtọ̀ sí yẹn, kò ní rí, kò ní rí tátátá. Tó bá ṣe ohun tó yàtọ̀ sí, kò ní rí nǹkan kan. Ẹ sọ pé kó lọ wẹ̀ lódò, ṣé yẹn pọ̀ jù? Bàbá kò pọ̀ jù. Bọ́ọ̀lù odò kó wẹ̀, ó bọ́ sí o, ìyanu bú jáde o, ìyanu àṣẹ ìnú ayé ẹ̀, ògo á bú jáde. Ó dán kí ìyàwó kó fara hàn. So 2 hours time, ẹ padà. Máa ń sùn o, má jẹ́ bàjù, má jẹ́ jù, má sùn, má sùn. Kó bá yẹ kọfí ni, kó lọ gbé kọfí mọ́. Mọ̀ pé Sátánì ẹni òṣì ni. Ọ̀pọ̀lọpọ̀ yóò fún oorun yẹn sẹ́ lára, yóò sùn lọ ní lórúkọ òní. Oorun ayọ̀ ló sùn. Ẹ̀mí máa jí ẹ. Sọ fún ẹ̀mí mímọ́ pé kó jí ẹ̀mí mímọ́. Tó bá ti di aago báyìí, kó jí ọ. Wọ́n á pé yes. Tẹ̀mí ẹ̀mí bá tó ń jí ọ, tó wà kó o tún ní dáhùn, ṣáà má sùn. Hallelujah, hallelujah. Ìyanu àṣẹ náà yí ẹ o. Ẹ̀yà ká ṣe orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristu wa. Àdúrà rẹ ti gbà, ògo bújáde, ẹ wá farahàn. Ó tún padà bọ̀, kọ́lọ́run kó tẹ́lẹ̀ ayọ̀ dè ọ́. Ohun tó bá wí kí ìyanu kó ṣẹlẹ̀. Ọlọ́run tún padà bọ̀, ògo kó bú jáde, gbaṣẹ́ ṣe bàbá. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin tẹ́ wà lórí àkókò ayọ̀ mi yẹn, tẹ́ wà lórí àkókò ayọ̀ mi app yẹn, Ẹ lágbára mo pé ẹ̀ ń gbọ́ mi, mo lérò pé ẹ̀ ń gbọ́ mi. Ẹ fẹ́ kẹ́ mọ̀ tí n bá ti ń ṣàdúrà yìí, tó bá ṣe é ṣe, ẹ kọ́ra text mi pé mò ń gbọ́ yín o, 240-593-2570. Ẹ pé mò ń gbọ́ yín, mi mọ̀ bóyá àbí tí n bá fi earpiece sétí láti fi mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi. So tẹ́ ẹ bá gbọ́ mi, jẹ́ kí n mọ̀, ẹ kọ text mi pé a gbọ́ lórí Àkókò Ayọ̀ Mi app yẹn, kí n tètè mọ̀ bí màá ṣe adjust ẹ̀. Ìyanu àṣẹ ẹ̀nu ayé, ògo afárahàn, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù lọ́wọ́, àmín. Àkókò òyìnbó ti bẹ̀rẹ̀ ní péréte lè yìnbó yẹn, ẹ wò péréte ni. Aago 9 náà mi rò pé àdúrà máa wà o. Hallelujah. Ìyanu àṣẹ lọ́dún ayé wa, aago 8. Hallelujah, hallelujah. Tìyìnbó ti bẹ̀rẹ̀, ẹ dúró kẹ́ gbàdúrà yìnbó. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Let's lift our voice and begin to bless Him. Let's lift our voice and begin to worship Him. Let's exalt Jesus. Let's exalt Jesus. Let's lift our voice and worship Him. Give God the praise. Give Him the praise. Give Him the praise. Hallelujah. Just worship Him, exalt Him. He's the mighty God. Exalt Him, praise Him, praise Him for the grace given to us, for the great privilege that we